Ní ẹ lára o, gbogbo ẹni bá ní ẹ lára ara ni òun náà.
Mi ò dédé ń bínú bí mi ò bá tó.
Ẹ̀là lẹ̀kẹ̀kẹ́ ríhun kì í rójú àtòkùbọ̀. Irun funfun orí mi yóò jágbọ́ fún mi.
Woman, ìkà ni ẹ́, ìkà gidigidi ni ẹ́.
Ẹrù ẹgbẹ́ ní mọ́jà rẹ̀ ta lẹ́ ń sọ sórí fún, ta lẹ́ wá ń sọ sórí fún sí, ṣé mo fọ́ fún yín ni?
Àwọn woman yóò dúró lásán, o ní láti yára ẹ ní brain gidi gan ni.
Ọ̀gá, there is fire on the mountain.
Ẹ wò, ẹ ṣọ́ ara yín o. Ẹ bá tọwọ́ bọ̀ mí lójú mi o. Tí bá tọwọ́ bọ̀ yín lójú kọ́. Tí bá tọwọ́ bọ̀ yín lójú kọ́.
Àtìgbà tí Àlàjì ti fún ẹ lóyún tó ti fẹ́ ẹ sílé, ẹ ti jọ di category ẹgbẹ́ kan náà ní same level ẹjọ́.
Mo rò pé tí ẹ̀ ń bá ń dàgbà ọmọ ń dáná ni. Ṣé o ò fẹ́ ní làákàyè ẹyọ kankan rárá àtọ̀?
Àlàkẹ́, kí ló tó ń fara ẹ jù sókè?